Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́. Ìbùkún tòní yóò jẹ́ àrà ọ̀tọ̀ lórúkọ Jésù.
Lónìí a fẹ́ kọ́ nípa ìhùwàsí Ọlọ́run, àbùdá Ọlọ́run. Ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú, mo fẹ́ sọ ìtàn kékeré kan lọ́dọ̀ tó dá lórí bàbá mi àgbà. Ó ní aago kan tí bàbá mi jogún lọ́wọ́ bàbá rẹ̀, ìyẹn bàbá bàbá tèmi. Aago yìí ló sì ń retí àti fi fún èmi náà. Ṣùgbọ́n lọ́jọ́ kan aago kan dáwọ́ iṣẹ́ dúró. Ṣùgbọ́n mo fẹ́ sọ nípa ẹnìkan tó ti ń ṣiṣẹ́ ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ ọdún sẹ́yìn títí di òní, ó sì ń ṣiṣẹ́. Jésù ní orúkọ rẹ̀, Kristi Akiriṣore. Bí ó sì ń ṣiṣẹ́ ìwòsàn bí ejò idẹ tí a gbé kọ́gi ní àkókò Mósè nígbà ni, ó wà títí di òní olónìí yìí láti ṣe iṣẹ́ ìwòsàn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu bákan náà.
Ó sọ fún wa nínú Dáníẹ́lì orí 4, a sì wò láti ẹsẹ̀ 3, ó wí pé ní ẹsẹ̀ 3 ó wí pé àmì rẹ̀ ti tóbi tó, agbára iṣẹ́ ìyanu rẹ̀ ti pọ̀ tó, ìjọba àìnípẹ̀kun ni ìjọba rẹ̀, àti agbára ìjọba rẹ̀ láti ìrandíran ni. Sínú rẹ̀ wá dùn wípé Ọlọ́run ó kì í bó ṣe ń ṣiṣẹ́ ní àkókò Abrahamu ló ṣiṣẹ́ lónìí. Sínú rẹ̀ wá dùn ní wípé Ọlọ́run náà kọ̀ọ̀kan ṣiṣẹ́ lákòókò Mósè tàbí ti Joshua nìkan, tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ náà lónìí. Sínú rẹ̀ wá dùn ní wípé Ọlọ́run kò wà ní òdiwọ̀n fún àkókò Èlíjà nìkan tàbí Èlíṣà nìkan, wípé àní títí di ìsinsìnyí ìjọba rẹ̀ ìjọba ìnípẹ̀kun ni, ìjọba rẹ̀ agbára rẹ̀ ìjọba rẹ̀ láti ìrandíran ni. Ní ìran tiwa yìí, nínú ayé tìrẹ lákòókò tìrẹ lákòókò tèmi yìí, yóò ṣe àwọn nǹkan tó ti ń ṣe látẹ̀yìnwá, yóò ṣe jù bẹ́ẹ̀ lọ. Yóò iṣẹ́ ńlá, iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu, àmì àti ìyanu Olúwa. Nínú Lúùkù orí 19 19 láti ẹsẹ̀ 37, ó sọ fún wa ní ẹsẹ̀ 37, bí ó sì ti sún mọ́ etí ibẹ̀ ní gẹ̀rẹ́gẹ̀rẹ́ òkè Ólífì, gbogbo ìjọ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bẹ̀rẹ̀ sí yọ̀ àti sí fi ohùn rárá yin Ọlọ́run nítorí iṣẹ́ ńlá gbogbo, nítorí iṣẹ́ ńlá gbogbo, nítorí iṣẹ́ ńlá gbogbo tí wọ́n ti rí. Jésù Kristi ó fi dáni lójú wípé àwọn iṣẹ́ ńlá yìí kò ní dáwọ́ dúró lẹ́yìn ikú òun, kò ní dáwọ́ dúró lẹ́yìn ìgbà tí wọ́n bá sì kú òun, kò ní dáwọ́ dúró ní àkókò àjíǹde òun wípé òun ti gòkè lọ sọ́run.
Kò sí ohun tí ó lè dí Ọlọ́run lọ́wọ́ iṣẹ́. Ìgbà àti àkókò tàbí agbègbè kò lè dí i lọ́wọ́. Òun ni Ọlọ́run alágbára jùlọ. Ohun tí ó ṣe ní ayé Èlíjà, ó lè ṣe jù bẹ́ẹ̀ lọ lónìí. Ó kún fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu àti irú eléyìí lọ́pọ̀lọpọ̀ níbi ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì káàkiri.
Ìjọba Ọlọ́run wà láti ìrandíran. Agbára Ọlọ́run kò ní òdiwọ̀n rárá rárá. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ìgbaniníyànjú tí ń lọ lọ́wọ́ yìí.
Ǹjẹ́ o tiẹ̀ mọ ohun kan tó jọ mí lójú nínú wíwá Kristi sáyé bí ẹgbẹ̀rún ọdún sẹ́yìn? Òun ni wípé ó fún gbogbo ènìyàn ní àǹfààní sọ́dọ̀ Ọlọ́run. Tí a bá gbàdúrà lórúkọ Jésù, Ọlọ́run á dìde láti ràn wá lọ́wọ́. Ọlọ́run á rọ òjò ìbùkún pẹ̀lú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu sórí wa.
Mọ̀ èyí dájú wípé o lè nírìírí ìgbàlà nípasẹ̀ Jésù Kristi tí à ń sọ nípa rẹ̀ yìí. Bí o bá gbé nínú ẹ̀ṣẹ̀, kò pọn dandan fún Ọlọ́run láti dá ọ lóhùn tí o kò bá tí ì gbà Jésù Kristi gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà rẹ. Tí o bá fẹ́ fi ayé rẹ fún Jésù Kristi lónìí, tí ìwọ náà fẹ́ jẹ́ ohun èlò àkànṣe fún iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu, darapọ̀ pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì nínú àdúrà fún ìgbàlà tí wọ́n fẹ́ fún wa ní ìsinsìnyí.
Iṣẹ́ agbára ó sì ń tẹ̀síwájú nítorí wípé ó gbọ́dọ̀ jẹ́ láti ìran dé ìran ni. Èrè ní tó fi wípé tó fi sọ nínú Jòhánù Orí 14 ẹsẹ̀ 12, Jòhánù orí 14 ẹsẹ̀ 12, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gbà mí gbọ́, iṣẹ́ tí èmi ń ṣe ni òun náà yóò sì ṣe pẹ̀lú. Eléyìí ni ìran ti iṣẹ́ Kristi. Iṣẹ́ tí ó tóbi jù wọ̀nyí lọ ni yóò sì ṣe, nítorí tí èmi ń lọ sọ́dọ̀ bàbá mi. Ní ẹsẹ̀ 13, ó wá sọ fún wa pé ohunkóhun tí ẹ̀yin bá sì béèrè ní orúkọ mi, òun náà ni èmi ó ṣe, kí a lè yin Baba lógo nínú ọmọ. Ní ẹsẹ̀ 14, ó wí pé bí ẹ̀yin bá béèrè ohunkóhun ní orúkọ mi, èmi ó ṣe é lónìí. Mo ní lónìí, nítorí àwọn ọmọ àmì àti àwọn iṣẹ́ rẹ̀ ó ń tẹ̀síwájú láti ìran dé ìran ni. Ẹ kí hallelujah. Kristi, òkúta náà tí ó wá láti òkè náà láti pẹ̀lú ọwọ́ yìí láìsí ọwọ́, ó ti mú gbogbo ìjọba wálẹ̀. Òkùnkùn ó ti lọ o, àrùn ó ti lọ, ìkọlùkọgbà mi òkùnkùn ti yarọ, ikú àìtọ́jọ́ afagilé tìrẹ nísinsìnyí ó ní ìṣẹ́gun. Kristi yóò sì dá ọ nídè kúrò lọ́wọ́ gbogbo iṣẹ́ òkùnkùn àti iṣẹ́ èṣù nínú ayé rẹ. Kristi yóò jọba nínú ayọ̀, yóò dáńdè nínú ìjẹgàba nínú ayé rẹ lónìí. Na ọwọ́ rẹ sókè, o nílò iṣẹ́ ìyanu, kó o sì gbé ọwọ́ kejì síbikíbi tó o bá ti ní ìpèníjà. Kò gbọ́dọ̀ sí ìṣòro wàhálà kankan tó gbọ́dọ̀ fìdí kagbá mọ́ nínú ayé rẹ, nínú ọkàn rẹ, nínú ẹbí rẹ lẹ́yìn àmì tó bá kàn lálẹ́ lónìí. Lẹ́yìn tá a bá ṣe àmì tó kàn lónìí yìí, wá yẹ ara rẹ wò, wá rí pé iṣẹ́ ìyanu náà ti wà níbẹ̀. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yìí nítorí ìfihàn tí ó ti sọnù tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí a ti rí gbà padà. Ẹ ti tún fi hàn wá, ẹ ti fi àṣírí náà hàn wá, ẹ ti fi àṣírí wípé àìsàn àfagilé, àrùn àfagilé, ìkọlùkọgbẹ̀mí òkùnkùn àfagilé, ikú àìtọ́jọ́ àfagilé. Ẹ sì ti mú gbogbo wa wá sókè kúrò nínú ọ̀gbun ẹ̀wọ̀n ìsìnrú tí ìgbèkùn. Ẹ ti wá gbé wa dìde láti jókòó nínú àwọn ọ̀run pẹ̀lú Kristi Jésù, Kristi ẹni tó ní gbogbo agbára. Olúwa, mo gbàdúrà wípé agbára Kristi yóò farahàn nínú ayé ẹnìkọ̀ọ̀kan nísinsìnyí lórúkọ Jésù. Gbogbo agbára ẹ̀mí òkùnkùn, ẹ̀mí àìmọ́ kó di mímú kúrò nínú ayé rẹ báyìí. Àrùn afagilé báyìí ní orúkọ Jésù. Ìwòsàn fún olúkúlùkù, ìdáǹdè fún olúkúlùkù, ìjẹgàba fún olúkúlùkù báyìí. Olúwa, mo gbàdúrà, àìsàn káìsàn láti orí títí dé ìkànnà àtẹlẹsẹ̀, Olúwa, ẹ mú gbogbo rẹ̀ kúrò nísinsìnyí lórúkọ Jésù. Ìsìnwín àrùn ọpọlọ afagilé nínú ayé ẹni yẹn. Ohun tó wú bí gẹ̀gẹ́ ọrùn, bí ikùn tó wú bí ìju ìpàkẹ́ ní bí ẹsẹ̀ tó tóbi bí terin tàbí kélẹ́yìn, kó di mímú kúrò báyìí lórúkọ Jésù. Ìfọ́jú, ojú tí ò ríran dáradára, Olúwa fọwọ́ kàn báyìí, ó wú ọ̀sán báyìí lórúkọ Jésù. Ìdítí àti àìlèsọ̀rọ̀ àmú ọ lára dá lórúkọ Jésù. Ìsun ẹ̀jẹ̀ yẹn kó di gbígbẹ ní wákàtí yìí lórúkọ Jésù. Jẹ̀díjẹ̀dí ẹni tó ní kó gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Gbogbo ìdálóró lóru yẹn, ẹ̀mí àìmọ̀ tí ń rìn ọ́ mọ́lẹ̀ lójúran lójú àlá tó ò lè sùn, tó ń ṣèbùrú ọ̀nà rẹ, mo pàṣẹ wípé agbára ẹ̀mí òkùnkùn yẹn, ẹ̀mí àìmọ́ yẹn, ẹ̀dá búburú tó ń ṣiṣẹ́ ibi yẹn jáde lórúkọ Jésù. Mo gbàdúrà wípé àwọn tó ti tẹ ògùn mọ́lẹ̀ láti gbà yẹn báyìí, Láti àtẹlẹsẹ̀ rẹ báyìí ní ìrora ti wà tó dàbẹ́ ni pé ìdálóró wà ní gbogbo ara rẹ. A dá ọ nídè báyìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà pé àwọn tí wọ́n ní ìṣòro pẹ̀lú kíndìnrín wọn, tí wọ́n ní ìṣòro pẹ̀lú ẹ̀dọ̀ wọn, tí wọ́n ò lè mí dáadáa, mo gbàdúrà pé ká ẹ fọwọ́ kàn wọ́n báyìí, ẹ wò wọ́n sàn ní orúkọ Jésù. Ọlọ́kan òjọ̀kan àìsàn, àìlera káìlera tó kò jẹ́ kó di mímú kúrò nínú ayé rẹ. Kristi kan náà tí í ṣe òkúta igun ilé ìgbàlá wa, ti ìwòsàn wa, ti ìdáǹdè wa, ti ìjẹgàba wa, kí ó kọlu gbogbo agbára òkùnkùn nínú ayé rẹ nísinsìnyí ní orúkọ Jésù. Ó di òmìnira, awò ọ̀sán, ó ti adá ọ nídè o. Ìfarahàn rẹ̀ báyìí nínú ayé rẹ nísinsìnyí, ìṣe nínú ayé rẹ nísinsìnyí, ìfisójúṣe ìfarahàn agbára àtòkè wá nínú ayé rẹ báyìí lórúkọ Jésù. Ó ti di ṣíṣe, ó ti fẹsẹ̀ múlẹ̀, a dá ọ nídè, a mú ọ lára dá. Olúwa, ẹ ṣeun nítorí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Ó ti di ṣíṣe. Mo wí pé ó ti di ṣíṣe. Yẹ ara rẹ wò nísinsìnyí, wàá rí wípé iṣẹ́ ìyanu yẹn, ìwòsàn yẹn, àmì àti ìyanu yẹn, ó ti wà níbẹ̀.
Sing Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ìtóbi o, Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Come on. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o, Olúwa. Come on, band, come on. Yeah. All right, let's sing it again together. Olúwa. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi o. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi o. Sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Yeah.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ tòní. Inú wa dùn pé ẹ jẹ́ alábùkún fún. A sì gbàgbọ́ wípé ẹ ó tẹ̀síwájú pẹ̀lú Kristi yìí láti máa jàǹfààní ìgbàlà àti ìwòsàn yìí títí. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́. Eléyìí ó ràn yín lọ́wọ́ ní ìrìn àjò yín sí ìlú ọ̀run. Ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ àkọlé kan yín o, torí ọ̀run ní ìkẹyìn gbogbo onígbàgbọ́. Ẹ kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect láti ṣàjọpín àwọn ẹ̀rí yín àti ìbéèrè tàbí ẹ̀bẹ̀ àdúrà yín. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ yín. Ẹ má wàá gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tó ti ń bọ̀ lọ́nà. Ó jẹ́ àkànṣe ètò tí Ọlọ́run gbé kalẹ̀ láti bùkún gbogbo olùkópa. Inú wa yóò dùn tí ẹ bá darapọ̀ mọ́ wa. Ẹ ṣeun púpọ̀.